Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí.
Ẹ tún kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, bí ẹ ti ń láǹfààní àti máa wò wá níkànnì Yorùbá Gidi TV. Ìka ò dọ́gba, ìka ò dọ́gba tí Yorùbá ń wí, ó ní bó ṣe jẹ́. Ìka ò dọ́gba, ìka ò dọ́gba tí Yorùbá ń wí, òótọ́ ọ̀rọ̀ sì ni. Ibi orí dání sí là á gbé. Kò sí nǹkan téèyàn lè bá adẹ́dàá fà fún ibi tó rí dáa sí tàbí ipò tó rí tó sí, níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé kì í ṣòun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fara ẹ̀ sẹ́yìn. Ìdí sì nìyí tó fi jẹ́ pé àwọn tí wọ́n bá ní ìpèníjà tí ipò nǹkan tó sọ wọ́n di pé wọn ò lè lágbára láti sáré sókè sódò ṣètò àtijẹ àti mu fúnra wọn gẹ́gẹ́ bí ọkàn wọn ṣe fẹ́, àfi ká dìde ká ràn wọ́n lọ́wọ́. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, níbi táwọn tó ní ìpèníjà àrùn ẹ̀tẹ̀ nígbà kan rí tí wọ́n tẹ̀dó sí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ojú tẹ̀ ń wò yìí ni wọ́n wà lálàáfíà ara. Tá a bá ń sọ̀rọ̀ nípa àìsàn ẹ̀tẹ̀, leprosy, ìyẹn kì í ṣe tiwọn mọ́, nítorí pé wọ́n ti gba ìtọ́jú. Lóòótọ́, àìsàn yìí ti ṣe wọ́n rí. Kíkọlù táìsàn yìí kọlù wọ́n nígbà náà lọ́hùn-ún ló ti fa oríṣiríṣi àléébù èyí tó sọ wọ́n di onípèníjà lónìí. Ọwọ́ tó ti rejẹ tí ò ṣeé ṣiṣẹ́, ojú tó ń wami, ẹsẹ̀ tí wọ́n ti gé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ń wo Mr. Ahmed Jimoh tí wọ́n jẹ́ alága fún community yìí, ẹ ó máa rí wọn pé wọ́n dúró lórí ẹsẹ̀ méjèèjì, ṣùgbọ́n tá a bá ní tanra wa jẹ, ẹsẹ̀ kejì tẹ́ ń wò ó, rírà ni wọ́n rà á sí i, á rà á sí i ní. Torí bẹ́ẹ̀ ńkọ́, irú wọn nílò ìrànlọ́wọ́ wa. Ẹ̀yin náà ti rí i pé ike òun ni tẹ́ ń wò yẹn. Lónìí, ẹ láǹfààní àti gbọ́rọ̀ lẹ́nu wọn, ibi tí nǹkan dé dúró, ipò tí nǹkan wà lójúmọ́ tó mọ́ lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ń ṣiṣẹ́ kárakára pẹ̀lú ọwọ́ àtẹsẹ̀ tó pé pérépéré kò róúnjẹ mẹ́ta jẹ kánú, ká tó wá sọ àwọn arúgbó àti àwọn tó nípèníjà yìí. Mo kí yín o, Mr. Jimoh Ahmed.
Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. A mọ rírì gbogbo ipa takuntakun tí ẹ̀ ń kó lórí gbogbo àwa tí a jẹ́ ẹni tó ti ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ yìí rí ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín. Kí làwọn ìdí ọpẹ́ wa ni wípé ẹ kì í ṣe ẹni tó mú ẹbí ẹnikẹ́ni nínú wa, bẹ́ẹ̀ ni kì í ṣe pé bóyá àwa náà ò ní ẹbí. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, orúkọ tí àìsàn ẹ̀tẹ̀ yìí ní, ó kọ́kọ́ jẹ́ kí àwọn míì tó jẹ́ pé bóyá nínú ẹbí wa gan káwọn gan dẹni tó jẹ́ pé bóyá ó yẹra, torí wọn ò mọ ohun tí àìsàn yìí jẹ́. Ṣùgbọ́n bá a ṣe máa ń sọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó tí wọ́n jẹ́ kó jẹ́ pé wọ́n pèsè oògùn tá a mọ̀ sí MDT fún láti lè fi paná àti láti lè fi pa àrùn yìí. Ṣùgbọ́n tí wọ́n bá lò ó, àwọn tó máa ń jẹ́ bóyá bí àkùdé tó wà nínú ẹ̀ ni wípé ibi tí àìsàn yẹn bá ba èèyàn lára jẹ́ dé, ibẹ̀ lògùn yẹn náà máa ti dúró. Kó tó di pé àìsàn yẹn èèyàn tó ríbi tó ti lè lọ gba oògùn, gbogbo ẹni yòówù táìsàn yìí bá ṣe, Tá a bá dá wọn sí 10, ẹni tó l'opportunity láti lè kọ́kọ́ lọ sílé ìwòsàn, wọn ò ju ẹyọ kan ṣo péré lọ. Ọ̀dọ̀ àwọn babaláwo lóníkálukú wa lọ, tá a máa lérò pé bóyá àwọn ló lè ràn wá lọ́wọ́ láti lè ṣe. Nípa ìdí eléyìí, wọ́n máa ń pòwe kan wá ní à ń fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá. Ìyẹn ni wípé ẹni tí àìsàn yẹn bá ṣe nítorí ṣe ló jọra wọn, bíi làpálàpá náà ló máa kọ́kọ́ wà nínú ara, òun ló máa fi dàbí ẹni pé làpálàpá la máa èyí làṣẹ̀jẹ̀dómi la máa pè, tóníkálukú máa bẹ̀rẹ̀ sí ní lọ máa lo ilé àṣẹ̀jẹ̀dómi. Ṣùgbọ́n gbà tó bá yá, a máa rí bẹ́ẹ̀ pé agbára ò ká kó tó dì pé kíní ẹni tí wọ́n bá sọ ẹ̀tẹ̀ tó bá sọ fún gbogbo ibi tó bá máa fi dé ọ̀dọ̀ àwọn babaláwo tó máa lọ, gbogbo ohun tí wọ́n máa ń sábà lò fún wọn, àwọn ohun tó tún ń tako ìlera àwọn tí àìsàn yìí bá ṣe ni. Torí ẹni tí àìsàn yìí bá ṣe, á pa ọwọ́, gbogbo ọ̀nà tó lè fi ní feelings lọ́wọ́ àti lẹ́sẹ̀, ìyẹn tó jẹ́ iṣan ẹ̀, á ti pa. Ní gbogbo ìgbà ẹ̀dẹ̀ ní babaláwo tá à ń lọ bá, gbogbo táwọn máa ní kí a máa lò jù ní omi gbígbóná. Wọ́n á ní wọ́n á ṣe àgbo kan fún yín wípé tó bá wà lórí iná títí tí ẹni yẹn fi máa gbádùn, kò gbọ́dọ̀ gbé àgbo yẹn sọ̀kalẹ̀, ó gbọ́dọ̀ máa gbóná gbogbo ìgbà ni. Ẹni tí ara ẹ̀ tí ò dẹ̀ ní feelings kankan fún nǹkan tó gbóná mọ́, tó bá bẹ̀rẹ̀ sí ní domi gbóná sára, egbò á máa dé lọ́tùn lósì. Èyí ló máa fi ń pa ọwọ́, tó fi máa fi ń pa ẹsẹ̀, tó fi máa ń jẹ́ kégbò máa wà ní ara ẹni tí àìsàn yìí bá ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìtẹ̀síwájú ìmọ̀ ìjìnlẹ̀ tó fi jẹ́ ká mọ̀ ń bẹ̀ wípé àwọn nǹkan báyìí ló yẹ ká sá fún, àwọn nǹkan báyìí ni a lè dúró dè. Láti àsìkò yẹn náà, a sì rí ń bẹ̀ wípé àkùdí tó ti dá dúró, tó ti ṣe sílẹ̀, kò ṣeé dá padà. Ìyẹn ni pé kò ṣeé reverse mọ́, bóyá disability tó ti create sára oníkálukú. Ṣùgbọ́n àwa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onídùúdù ọlọ́rẹ̀, pàtàkì jùlọ Yorùbá bàbá wa Fásùgbà tí wọ́n jẹ́ olóòtú Yorùbá Gidi TV. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ọlọ́run bá máa bá wa ràn yín lọ́wọ́. Gbogbo lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú. Gbogbo ibi tẹ́ léwédé tẹ́ légbòde, ìbànújẹ́ ó kéré tóbi kò ní kàn wọ́n, kò dẹ̀ ní kan ẹ̀yin náà, kò ní kan gbogbo àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́. Àánú Ọlọ́run á sì máa wà nínú ayé yín. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí wọ́n ní yinniyinni kí ẹni kó lè ṣe mí. Gbogbo tẹ́ gbé ṣe nínú ọgbà wa ń bíbà ya mọ̀ ń bẹ̀ wípé àánú Ọlọ́run kò ní ìgbà kan fi yín sílẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù ló máa máa dún. Ọkọ̀ tí ẹ̀ ń wà kò ní fi ọ̀nà sílẹ̀ kó lọ kọlu igi. Ọkọ̀ tí ẹ̀ ń wà kò ní fọ̀nà sílẹ̀ kó lọ kọlu ọ̀pẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ, bẹ́ẹ̀ bá wà nínú ọkọ̀ òfurufú, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Tẹ́ bá rìn nínú ilẹ̀, àánú Ọlọ́run á máa wà pẹ̀lú yẹn sí ní rí dààmú. A dúpẹ́ lọ́wọ́ yín torí gbogbo oore tẹ́ ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wa lẹ́ ń ṣe fáwọn ọmọ wa. Ẹ ti ṣe nínú ti àwọn ọmọ tí wọ́n ń kàwé, ẹ dẹ̀ ti ṣe fún àwọn míì tó jẹ́ pé bóyá iṣẹ́ ni. Even ẹ ti ṣe fún àwọn òbí míì tó jẹ́ wípé ẹ ti ṣe empowerment fún oníkálukú gbogbo wa láti lè ní káró ẹnìkọ̀ọ̀kan wá sókè. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. À ń dúpẹ́ lọ́wọ́ yín o, torí Ọlọ́run ọba nìkan náà lọ́ba tó lè san yín lẹ́san. Ọlọ́run ọba sì máa bá wa dúró tì yín. Bá a ṣe máa ń sọ ọ̀rọ̀ omi wa, a dúpẹ́ lọ́wọ́ yín lórí ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún wa lórí ẹ̀. Ṣùgbọ́n a tún sì ń tọrọ bẹ̀bẹ̀ fún àwọn onídùúdù ọlọ́rẹ tí wọ́n bá lè ṣe fún wa, nítorí ìgbà tí omi yẹn, tí pumping machine yẹn bàjẹ́, a rí ń bẹ̀ wípé kó tó di ká tó padà rí omi mu, ọ̀nà tí a tún gbà ó jẹ́ bí ohun tó fa àkùdí fún wa láwọn àsìkò yẹn. Ṣùgbọ́n onídùúdù ọlọ́rẹ tó bá lè ra pumping machine tó jẹ́ ti solar yẹn fún wa, inú wa ìbádùn, torí owó tá a fi ń ra epo bẹ́ẹ̀ ni tá a lè fi Eléyìí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ Ṣìkejì.
Kó fi ṣìkejì. Ṣebí lè ń ṣiṣẹ́ dáadáa bẹ́ẹ̀? Bọ̀ kó fi ṣìkejì ń bẹ̀.
A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bá máa bá wa ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ náà a sì tún dúpẹ́ lórí àwọn ọmọ tẹ́ ẹ bá wa sanwó school wọn. Gbogbo bí ẹ ṣe ń ṣe, Ọlọ́run bá máa bá wa wà pẹ̀lú yín. Gbogbo lílọ bíbọ̀ yín, Ọlọ́run bá máa dúró tì yín. Ẹ ní rí wàhálà, ẹ sì ní rí dààmú o. Ẹ ṣé gan-an ni.
Mi ò ní ṣaláì dúpẹ́, ẹ ṣeun gan. Mi ò ní ṣaláì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n dúró tì wá láti gbà tá a ti bẹ̀rẹ̀ sí wá síbí lóṣooṣù tí wọn ò jáwọ́. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó lè máa rọrùn, kó lè máa ṣeé ṣe láti máa wá lóṣooṣù bá a ṣe ń wá yìí o. Oṣù Júùnù la tún dé yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin náà tọ́lọ́run máa ń lò fún ibí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bí sólà yìí ṣe dè yìí tó ṣeé ṣe nígbà náà lọ́hùn-ún, ọkùnrin yìí ló kó owó bíi mílíọ̀nù 2 náírà, ọkùnrin yìí ló kó sílẹ̀ ńgbà náà tá a fi ṣe bọ́ọ̀ yẹn ńgbà yẹn. A dúpẹ́, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọkùnrin tí Ọlọ́run ń lò yìí. Mùsùlùmí ni wọ́n, mùsùlùmí òdodo ni wọ́n. Wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n kì í fẹ́ ká dárúkọ wọn, kódà wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n tí ò bá jẹ́jọ́ tí mo mú wọn wá bí. Wọ́n sì sọ pé tá a bá débi, omi ò gbọ́dọ̀ jẹ́ ká ẹ mọ̀ páwọn ni àwọn ṣe nǹkan yìí o. A mọ rírì wọn gan fún àtìlẹ́yìn wọn ní gbogbo ìgbà. Bákan náà la mọ rírì àwọn kan tó yẹ pé wọ́n rẹ̀ tó yẹ pé ₦5,000 lóṣooṣù, ẹni tó ń ṣe 20,000 lóṣooṣù, Ẹni tó ń ṣe 50,000, àmọrírì gbogbo yín pátápátá. Àwọn míì sì wà tó jẹ́ pé tí wọ́n bá ti fẹ́ ṣọjọ́ ìbí báyìí, wọ́n á ní ibí yìí ó wà lọ́kàn àwọn. Lónìí yìí ní ọjọ́ ìbí màmá wa ẹni tọ́lọ́run mọ̀, tí wọ́n tún sọ fún mi pé kí n má dárúkọ àwọn, àwọn ò sì fẹ́ káwọn èèyàn rí fọ́tò àwọn, àní ká tiẹ̀ tún kéwì fún wọn, ká gbé sórí ìkànnì wa. Wọ́n ní rárá, àwọn ò fẹ́ n táwọn fẹ́ ni pé káwọn múnú àwọn èèyàn dùn sí i. Lóòótọ́ inú yín ti dùn, ṣùgbọ́n àwọn túnbọ̀ fẹ́ múnú yín dùn sí i pẹ̀lú tí ipá àwọn ká. Oúnjẹ èyí tá a kó wá síbí yìí lónìí látọ̀dọ̀ wọn ni. Kì í sì ṣe ibí yìí nìkan, a tún ń lọ sọ́dọ̀ àwọn míì tó ní ìpèníjà nígboro. Nítorí èyí, a mọrírì yín o, màmá. Bí ó bá ṣe wá sí yín lọ́kàn láti gbàdúrà fún màmá yìí àtàwọn ọmọ wọn, bẹ́ẹ̀ bá ṣe ń fọkàn yín ṣàdúà, yóò sì máa mọ́ wọn lára. Wọ́n pọ̀ jù báyìí lọ níbí, ṣùgbọ́n wọn ò mọ̀ tẹ́lẹ̀ pé mò ń bọ̀. Ó bá wọn lójijì wíwá tí mo wá síbí yìí lásìkò yìí. Á pé oúnjẹ yìí lónìí, ọ̀la la ní láti lọ sí ilé ẹjọ́ fún ọ̀rọ̀ àwọn tí a ṣe ìrànlọ́wọ́ fún nígbà náà. Ìdí nìyí, ìkánjú yẹn tí mò ń bá bọ̀ pé kí n kàn fi ẹsẹ̀ kan ya bí kí n fún ní ò jẹ́ kí n ráyè gba owó ní báńkì. Nígbà tí n bá padà wá, bóyá títí kó tó dòpin ọ̀sẹ̀ tàbí ó pẹ́ tán òpin ọ̀sẹ̀ yìí, a lè mú owó wá fún ti oògùn àti ẹni tó ń tọ́jú àwọn màmá. So bí Ọlọ́run ṣe fi rán àwọn tí Ọlọ́run fi tọ́ lọ́kàn láti pín àwọn owó náà, a lè láǹfààní láti pín. Ṣùgbọ́n lónìí, oúnjẹ yẹn nìkan la máa mú wá. Ẹ ṣeun o. Àmì àṣẹ. Àmì àṣẹ. Ó yá. Bàbá ṣe ń dárúkọ wọn.
Púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe, ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí Ṣeré àríre gbà, iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe.
Ṣé ń gan sà?
Gbogbo ṣoore ṣoore láàríre gbà ó. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà ó.
Bí a bá ti kúrò níbí, à ń lọ sí.
Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe.
Bí a bá ti kúrò níbí, à ń kọjá lọ sọ́dọ̀ àwọn tó ní ìpèníjà ojú tí wọ́n wà ní ìlú Abẹ́òkúta bákan náà, so láti tún nawọ́ sí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run títí òpin ọ̀sẹ̀ á tún padà wá síbí fún ti owó oògùn tí mo ṣàlàyé àti owó àwọn tó ń tọ́jú màmá. Tó bá sì ṣeé ṣe, ó tún lè kọjá, ó tún lè fẹjú jù bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tí ẹ̀ ń dìde ìrànlọ́wọ́ fún wọn ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement tí ń bẹ nílùú Abẹ́òkúta. Àmọ̀rírì ẹ̀ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run, àwọn ìpèníjà tá à ń rí kò ní jẹ́ kó dá wa dúró láti máa nawọ́ ire sí àwọn ènìyàn. Àwa la máa borí, nítorí pé iwájú iwájú là bá kéékèèké, iwájú iwájú lójúgun gbé. Àwa la máa borí wọn. Wọ́n máa sá tẹ̀lé alẹ́yìn, ṣùgbọ́n wọn ò ní bá wa. Bẹ́ẹ̀ ni ó rí. Ǹjẹ́ ní ẹ ní ohunkóhun tó fẹ́ àbójútó?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Màmá wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí pẹ̀lú àwọn ọmọ wọn, wọ́n ní igba ọdún ọdún kan ní fún wọn.
Àmín.
Gbogbo bí wọ́n bá ṣe ń lọ, àánú Ọlọ́run á máa bá wọn.
Àmín.
Tí wọ́n bá ń bọ̀, ìṣọ́ Ọlọ́run á máa wà.
Àmín.
Gbogbo ètò wọn máa lò láyé, wọn ní fọwọ́ ọgbọ́mọ sí.
Àmín.
Gbogbo ètò tí wọ́n lò láyé, wọn ní fìnira.
Àmín.
Wọn ní dá wọn jókòó sójú kan fún wọn lórí.
Àmín.
Gbogbo ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á máa dúró tì wọ́n.
Àmín.
Wọ́n bá ti ń lọ, wọ́n bá ti ń bọ̀, gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín.
Àwa tó ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àsìkò ń bẹ Ọlọ́run, Ọlọ́run tó ṣe tiẹ̀ tó kọjá lọ́dún tó kọjá pẹ̀lú ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó gbógun tì í, Ọlọ́run ti sọ pé gbogbo ẹni tó bá gbógun tì ìránṣẹ́ òun, òun fún ara òun lòun máa gbógun tì. Ọlọ́run á wá gbógun tì gbogbo àwọn tó ń dà yín láàmú. Gbogbo ẹnikẹ́ni tó ní mo lẹ fẹ́ gbé tọ̀dọ̀ yín gbà pẹ̀lú ògo ní ọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n bá ń gbèrò, èrò wọn máa máa jẹrà mọ́ wọn lọ́kàn. Gbogbo aburú tí wọ́n rò lọ́kàn á máa padà sórí wọn. Bí wọ́n bá wò láti dojú iṣẹ́ yín délẹ̀, gbogbo ọ̀nà táwọn bá wò pé bí káwọn máa fi ṣe ibi ni, àgbéga àgbéga ló máa máa fi jẹ́ fún yín. Ẹ bá ti ń lọ tẹ́ ń bọ̀, àbúrò kéré tóbi kò ní kàn yín, ìbànújẹ́ kéré tóbi kò ní kàn yín. Lẹ́ẹ̀kan sí i, kọ́kọ́ ṣo péré tí mo kàn lè tún sọ̀rọ̀ lé lórí náà kò ju lóògùn test yín, ṣùgbọ́n bóyá ẹ rí ọmọ bàbá wọn náà ń ṣe project, wọ́n dẹ̀ ní project tó fẹ́ ṣe, àwọn agbára àwọn bàbá ò ká, wọ́n fi padà ní kí n bá wọn báyìí sọ ń jọ yẹn pé bóyá tí n bá lè sọ pé dẹ̀ ní máa test nínú pé pọ̀ sí ẹ bá ti rí ẹ máa lè fún mi ní response. Wọ́n ní project tó fẹ́ ṣe fún 65,000 kọ́ ní ẹ padà pé, torí ìjọ tó kọ́kọ́ pè wọ́n, 50,000 náà ní ó pè. Nígbà tí ọmọ padà wá ṣàlàyé tó kọ gbogbo ẹ̀ tó fi send ẹ̀ sí wọn ní lórí 65,000 naira. Padà yẹn ń sọ, àánú Ọlọ́run kò ní fi gbogbo àwọn tí wọ́n ń ṣe wá láàánú sílẹ̀. Gbogbo wọn náà, ọmọ wọn ó máa padà ṣe jẹ fún wọn. Gbogbo táwọn náà ń fẹ́ nírọ̀rùn, àánú Ọlọ́run á máa bá wọn. Gbogbo bí wọ́n bá ti ń lọ, tí wọ́n bá ti ń bọ̀, ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á wà.
Ogun kógun tó ń bá èèyàn tó fi ń gbéyàn ṣubú téèyàn fi ní dìde mọ́ kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo. Bẹ́ẹ̀ náà ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, gbogbo ogun ajínigbé, gbogbo ogun alọ́nilọ́wọ́gbà, gbogbo ogun olè, olè ara, olè ẹ̀mí àti olè iná kò ní jà yín. Àánú Ọlọ́run á sì máa wà pẹ̀lú yín. Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ gidi.
Tí n bá sọ pé message tán send yẹn, mi ò rí. Mo ṣẹ̀ ń gbọ́ fúngbà, àbí ṣé mo fèsì lórí ẹ̀? Mo ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń fìgbàgbọ́ sọ ní gbogbo ìgbà, ká gbà pé ó ti di ṣíṣe. Ká gbà pé ó ti di ṣíṣe. Nígbà tí màá bá fi padà wá, mo mọ̀ pé pẹ̀lú owó yẹn ni. Pẹ̀lú ìgbàgbọ́ mo fi ń sọ o. Pé pẹ̀lú owó yẹn ni màá wá bíbáyìí. Ẹ ṣeun, ó dáa o, ẹ ṣeun.
Ẹ ò ní pàdé alágbàkó, ẹ ò ní pàdé àtúntò. Ayé ayé o, ayé ayé o, ẹ ò ní pàdé alágbàkó, ẹ ò ní pàdé àtúntò.
Thank you very much. Yes, ma. Àmín o. Yes. Ẹ ṣeun.